Gbogbo ẹ̀ pátá ni a máa gbọ́ lẹ́nu màmá ẹ̀. Bíbélì gan sọ pé ní ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ̀, kò tọ́jú ẹ̀. Àlíyà ọmọ kékeré, ó ní ìrànlọ́wọ́ wa. Àlíyà ọmọ kékeré tí kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, ó ní ìrànlọ́wọ́ wa. Ní agbára Ọlọ́run, gbogbo tí a bá ti nílò ìrànlọ́wọ́ ni Ọlọ́run yóò ṣe fún wa. Ẹ jẹ́ ká ran Àlíyà lọ́wọ́. Gbogbo wa pátá a ní fi àìsàn lògbà. Ẹ lè máa wò ó pé ojú rẹ̀ gúnrégé. Ǹjẹ́ kí ló ń sọ ọmọ ẹ̀? Ah, ní tí Àlíyà bò máa bí aṣọ, ó yé Ọlọ́run pé ọmọ yìí tí ẹ̀ wà láyé di àsìkò yìí. Ó túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ràn rẹ̀, ó ní nǹkan tó fẹ́ ṣe láyé. Báwo wá ni Àlíyà tí wá fẹ́ gbáyé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti fẹ́ràn rẹ̀ tán? Ní kí gbogbo wa kí ẹ jọ̀ọ́ kí jẹ́ ká ran ọmọdébìnrin lọ́wọ́. Màmá Àlíyà, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Sherifat.
Sherifat. Kí ló ṣe Àlíyà? Kí ló tẹ́ fi gbé Àlíyà wá síbí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé. Ẹ ṣé. Àlíyà jẹ́ ọmọ kan tí láti ìgbà tá a ti bí kò ní ojú ibi tó máa ń bá yàgbẹ́. Ibi ojú ara obìnrin ló ní tó máa ń bá yàgbẹ́. Tó bá dẹ̀ máa yàgbẹ́ yẹn, kéékèèké báyìí ló máa máa jáde. Ló fi wá jẹ́ pé ikùn ẹ̀ wá ga. Ọlọ́run ló kàn ní ó sì máa wà láyé. Ṣùgbọ́n nígbà tí ó yá, a ṣá padà wá tọrọ owó fún un. A gbé lọ sí hospital. Wọ́n wá ló máa need operation. Pé kí wọ́n fi kó gbogbo ìgbẹ́ tí ó wà nínú ẹ̀ yẹn jáde. Torí ó ti tó stage kan tó jẹ́ pé láti ìgbà tá ti bí yẹn, ìgbẹ́ ti wá store sínú ẹ̀. Ìgbà tó tó bí ọmọ ọdún 4, a kàn máa dákú léra wọn, dákú léra wọn ká tó gbé lọ sí hospital. Ìgbà tá a wá dé bẹ̀, wọ́n wá ní surgery mẹ́ta ló máa ṣe fún un. A ṣá tọrọ owó lọ́tùn, tọrọ owó lọ́sì. Àwọn ọmọ Nàìjíríà náà wọ́n bá wa dá sí nígbà yẹn. Wọ́n ṣá bá wa ṣe surgery àkọ́kọ́ fún un. Wọ́n gbé ìfun ẹ̀ jáde. So ibi ìfun yẹn ló ti ń bá yàgbẹ́ for now láti ìgbà tá a ti ṣe fún un.
Ẹ ti ṣe fún un.
Bẹ́ẹ̀ ni sir. Ibi ìfun yẹn ló ń bá yàgbẹ́. Ìgbà míì kẹ̀rí nísìnyí, ìfun yẹn gan á tún tóbi ju bó ṣe yẹ lọ. Á dẹ̀ máa sun ẹ̀jẹ̀ jáde. Ní pé ó yẹ kí wọ́n ti ṣe second surgery Tí ó sì tíì sí owó tá a máa fi ṣe.
Operation. Ṣé bẹ́ẹ̀ ṣe bí Àlíyà ni àbí nǹkan kan ló ṣẹlẹ̀ tó fi di pé kò lè fi àwọn ibi tó yẹ kó fi ṣe ìgbọ̀nsẹ̀, tí ò lè fi ṣe ìgbọ̀nsẹ̀ mọ́, tó jẹ́ pé ojú ara ló fi ń ṣe ìgbọ̀nsẹ̀?
Bá ṣe bí nìyẹn sir.
Ìgbà tẹ́ bí àwọn ẹ lọ sí hospital láti lọ fi àwọn dókítà níbi tẹ́ bí sí pé àwọn dókítà gan ò mọ̀ ìgbà tẹ́ bí.
Ilé ni mo bí sí.
Ilé lẹ bí sí.
Ìgbà tí mo wá detect ẹ̀, a ṣá gbé lọ sí hospital. Ìgbà tá a gbé lọ sí hospital, wọ́n refer wa lọ sí general nígbà yẹn.
Hospital wo lẹ bí sí?
Hospital
Ní Kwara State, ọmọ Kwara State.
Ọmọ Kwara State ní.
Bẹ́ẹ̀ ni. Hospital, níbi tí wọ́n wá gbé, wọ́n wá refer wa lọ sí general hospital nígbà yẹn, but owó tán ní ká mú wá kò ságbára. Torí daddy ẹ̀ gan ò ní iṣẹ́ kan pàtó tó ń ṣe.
Tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ọ̀kadà ni wọ́n ń gùn. Èmi ìyá náà kò sí nǹkan kan lọ́wọ́ mi, mo manage gẹ́gẹ́ bí, mo manage ní school kan ní nursery and primary school tí mo ti ń bá wọn teach. So a gbìyànjú láti tu owó yẹn jọ, ṣùgbọ́n ó wà agbára ò gbé.
Ọmọ ọdún mélòó ni Àlíyà báyìí?
Ó máa pé 6 years ní October.
So láti bí ọdún 6 ló ti wà nínú ipò tó wà yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Ibi tí ọ̀rọ̀ wa dé nísìnyí, ẹní ẹ ti ṣe iṣẹ́ abẹ àkọ́kọ́ fún un.
Bẹ́ẹ̀ ni sir.
Ibo lẹ ti ṣe iṣẹ́ abẹ àkọ́kọ́?
Ìyẹn náà fi ìyẹn náà fi gbé ibo lẹ ti ṣe yẹn?
Ní LUTH la ti ṣe.
Nídìí Àràbà ni?
Bẹ́ẹ̀ ni, l'Ékòó.
So ibẹ̀ náà ti gbé ìfun ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ti gbé ìfun ẹ̀ jáde.
Ìfun yẹn Ìfun yẹn ló wá fi ń ṣe ìgbọ̀nsẹ̀.
Ló fi ń ṣe ìgbọ̀nsẹ̀. Wọ́n dẹ̀ fún wa ní instruction, wọ́n ní a gbọdọ̀ jẹ́ kó ṣubú pé ká máa monitor ẹ̀. Ìdọ̀tí ò gbọdọ̀ kán.
Wọnú ẹ̀.
So ó bẹ́ẹ̀ ni.
Báwo ni wọ́n ṣe ń manage ẹ̀ tí tó fi kàn?
Ọlọ́run náà ló ń bá wa manage. Torí èmi náà máa ṣà wá jíjẹ múmu lọ torí ó láwọn ẹ̀gbọ́n. Ẹ̀hẹn, màá wá jíjẹ múmu lọ. Ìgbà míì tí mistake ìdọ̀tí bá kàn, tí mo bá dé bá lè má sùn tí ilẹ̀ máa fi mọ́.
Ìrora, wọn máa jẹ ìrora.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Àlíyà ń lọ school?
Ah, kò tíì lọ school torí wọ́n ní ká má jẹ́ kó ṣeré pá. Kò dẹ̀ gbọdọ̀ ṣubú torí bí ìfun ẹ̀ ṣe wà níta.
Níta.
Ojoojúmọ́ ló dẹ̀ ń ké pé òun lọ school.
Ó ti ń lọ school tẹ́lẹ̀.
Ó ti lọ school tẹ́lẹ̀ kó tó di pé
Ẹ lọ ṣe surgery tí onífun ẹ pé ìfun ló ń bá ṣe ìgbọ̀nsẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Àti ìfun ẹ̀ dẹ̀ ti wà níta báyìí nísìnyí, kò rí school lọ mọ́.
Wọ́n ní torí pé kó má bàa ṣubú, kí ìdọ̀tí má bàa wọ ibẹ̀. Gbogbo abiyamọ ayé, ẹ̀yin Mùsùlùmí òdodo, Ẹ̀yin Krìstẹ́nì òdodo, ẹ̀yin oníṣẹ̀ṣe òdodo, ọ̀rọ̀ yẹn ti gbọ́ látẹnu màmá Àlíyà yìí. Ẹ wò Àlíyà, ọmọ kékeré, ẹ̀wọ̀n kan tó fi ń lògbèsè ayé, wọ́n ní ìfun ẹ̀ ló fi ń ṣe ìgbọ̀nsẹ̀. Ìyá tọdún mélòó báyìí?
Ṣé Àlíyà?
I mean, ìgbọ̀nsẹ̀ tó bẹ̀rẹ̀ sí fi ìfun ṣe ìgbọ̀nsẹ̀ yẹn, tọdún mélòó?
Okay, ó ti tọ́dún 3 báyìí.
Ó tọdún 3, ó dẹ̀ kẹ́ ti ṣe kínní. Àkókò wo ni dókítà fún yín dà?
Ó ti kọjá.
Ó ti kọjá.
Ó ti bí ọdún 2 náà fún wa. Torí wọ́n tiẹ̀ ṣe ṣe ń gbà yẹn, tí ẹ̀ tún wá tóbi ju tàwọn ọmọ tó kù lọ. Ṣé mo ṣe wá complain fún doctor, doctor ní kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí pé tọmọ mi máa ń rí bẹ́ẹ̀. Níta kan lè ṣe ni pé ká tètè wá ṣe second surgery.
So èló wá lówó tẹ wá nílò báyìí láti fi ṣe second surgery yẹn?
Ah, owó yẹn pọ̀ díẹ̀.
Ẹ sọ.
Nígbà yẹn.
Àwọn èèyàn ràn wá lọ́wọ́, nígbà wípé àwọn èèyàn ràn wá lọ́wọ́, kápá àwọn èèyàn wa tó wà ní òkè òkun.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká lọ wá 3 million wá fún méjèèjì torí méjì ló ṣì kù. Wọ́n sì máa bá lu ojú ihò síbi ibi tó máa bá yàgbẹ́.
Síbi tó máa ṣe ìgbọ̀nsẹ̀.
So wọ́n á dẹ̀ tún gbé ìfun yẹn wọlé padà.
So nǹkan méjì náà máa ṣe báyìí, wọ́n á gbé fún wọlé padà.
Méjì, bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ sọ ibi tó bá ti máa ṣe ìgbọ̀nsẹ̀. So wọ́n ní mílíọ̀nù 3 náírà. Nígbà yẹn nìyẹn o.
Nígbà yẹn nìyẹn.
Ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Dọ́là dẹ̀ ti wọ́n, dọ́là dẹ̀ ti wọ́n báyìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà lẹ gbọ́ látẹnu Mama Aliyah. How are you? How are you doing? Are you fine? You are Aliyah, what's your surname? Aliyah Òkìkí. Ẹ̀sìn Aliyah náà rèé o. Aliyah rèé, ìyá rẹ̀ rèé. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bùn fún, tọ́lọ́run bùn fún, tọ́lọ́run ṣe lóore. Ẹ jẹ́ ká ran Aliyah lọ́wọ́. Ẹ jẹ́ ká ran ìyá Aliyah lọ́wọ́.